Hello, ẹ̀yin tèmi yẹ, wọ́n ti ní Sunday Igboho lè wá sílùú Kwara, kò lè wá sílùú Kwara. Òun ló ti lọ sí palace Onígànmọ̀ of Ìgànmọ̀ nílùú Kwara lórí ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Tó bá sọ pé kò lè wá, kò lè wá, kò lè wá, ó ti wà ń bẹ̀. Ẹ ṣáà rí i pé gbogbo àwọn èèyàn tìfẹ́tìfẹ́ ní gbogbo àwọn aráàlú fi gbà á láàyè pé kó wọnú ìlú wá. Ó ń lọ sí ààfin bàbá Onígànmọ̀ ní ìlú Kwara. Ọba Kwara gan ó ti fọwọ́ sí pé Sunday Igboho máa bọ̀ ní ìlú wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Tí gbogbo ọmọ Yorùbá tá bá lè rally round Sunday pé ẹ wò ọmọ wa ni ẹjọ́ ṣe. Báwo ni tí gbogbo èrò bá pọ̀ báyìí, ó ṣòro kí bandits tó máa threaten life wa bọ̀. Kò ń ṣe kéèyàn kan dúró sórí microphone kó máa ní òun lè dáàbò bò wá, òun lè dáàbò bò wá, láì lọ sí anywhere, láì rá àwọn ọmọ ogun tó tẹ̀lé. Ẹ wò, èmi ò mọ nǹkan tí mo lè sọ sí. Ẹja máa sọ, ẹja máa fò opinion sínú comment, kẹ́yìn náà kẹ́ máa drop opinion yín. Ẹja àjọ máa wo ètò náà bó ṣe ń lọ.
Kábíyèsí o, ẹ ṣeun.
Ọmọ bí òsì àgọ́ bí òsì ẹ̀wù onírúurú ìdílé àbámọ̀ rí àkànbí jòkó lè ọ̀fẹ́ yìí tì owó ti sáyé ga kiri lọ ní kò ní fún bàbá ẹni tó tẹ̀ ń parí rẹ̀ ẹ̀yà ilé ẹ̀ka kan bí lọ́rọ̀ ọba Yorùbá ni.
Ẹjẹ o kẹ́kọ̀ọ́ máa wo.
Lọ́dọ̀ àti tiwa lọ́hùn náà ẹ̀jẹ̀ kọ́ ìyálé bàbá mi.
Lẹ́sọ́. Lọ́sọ̀ wọlé.
Eégún ńlá lọ́mọ Adéyẹmọ. Bàbá mi àti sọmọ alágbádá.